Fẹ́ kí wa káàbọ̀ sí orí ètò wa ní àkókò yìí, oore ọ̀fẹ́ fún ìyípadà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tí ó ń ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àsìkò déédéé àsìkò yìí, mo fẹ́ gbàgbọ́ pé ọjọ́ ìsinmi wa lónìí, ọjọ́ iṣẹ́ wa lónìí jẹ́ ọjọ́ ayọ̀ púpọ̀. Ẹ ká mú Bíbélì wa kí a sì ṣí sí ìwé Jóòbù orí kìíní. Jóòbù orí kìíní. Mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí ohun tí mo pe kókó rẹ̀ ní ohun tí Jóòbù kò sọnù tàbí kò pàdánù. Ohun tí Jóòbù kò pàdánù. Jóòbù orí kìíní. Wọ́n kà láti ẹsẹ̀ kẹjọ títí dé ẹsẹ̀ kẹwàá. A kà ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì lẹ́yìn eléyìí tí a fi ṣàlàyé ọ̀rọ̀ yìí fúnra wa. Ohun tí Jóòbù kò pàdánù. Ìwé Jóòbù orí kìíní ẹsẹ̀ ìkẹjọ wípé Olúwa sọ fún Sátánì pé, wo àkíyèsí Jóòbù ránṣẹ́ mi, pé kò sí èkejì rẹ̀ lé ayé. Mo fẹ́ ká ṣàkíyèsí pé Ọlọ́run fúnra rẹ̀ ló pe àkíyèsí Sátánì sí ọ̀rọ̀ Jóòbù. Ọkùnrin tí í ṣe olóòótọ́, tí ó sì dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó sì kórìíra ìwà búburú. Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé, Jóòbù abẹ̀rù Olúwa lí asán bí? Ìwọ kò á ti ṣọgbà yí i ká àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká ní ìhà gbogbo. Ìwọ bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀, òun náà sì rẹ̀ sí ń pọ̀ sí ní ilẹ̀. Olúwa, a dúpẹ́ fún àkókò yìí, a dúpẹ́ fún ọ̀rọ̀ yín, a dúpẹ́ fún àwọn ènìyàn tó ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ yín. Bàbá, wàásù ọ̀rọ̀ rẹ fúnra rẹ, bá gbogbo ọkàn sọ̀rọ̀, bá gbogbo ayé pàdé, yìn ara rẹ lógo. Kọ́ mi bí wọ́n ṣe sọ, kẹ́sì gba gbogbo ògo. Jésù Olúwa wa, àmín. Jóòbù jẹ́ ẹni tí Ọlọ́run lè fi yangàn. Mo fẹ́ ká ṣàkíyèsí àwọn nǹkan tí Jóòbù ní. Jóòbù ó ní àwọn nǹkan ìní tó pọ̀. Ní ẹsẹ̀ kẹta, Bíbélì ní ohun ọ̀sìn rẹ̀ sì jẹ́ 7,000 àgùntàn, 7,000, 7,000 àgùntàn, àti 2,000 ìbákasíẹ, ìyẹn ní 3,000 camels, 3,000 ìbákasíẹ. Ó wá ní 500 abo kẹ́tẹ́kẹ́tẹ́, abo kẹ́tẹ́kẹ́tẹ́ 500. Ó ní 500 àjàgà ọ̀dà màálù, eléyìí túmọ̀ sí àwọn akọ màálù gidi 500 náà, oxen. Jóòbù wá ní ọmọ 10, ọkùnrin méje, ọmọbìnrin mẹ́ta. Níní ní àwọn nǹkan tí Jóòbù ní yìí, jẹ́ ń gbọ́ mi, òun ni pé ó jẹ́ ọlọ́rọ̀, ó ní tó, ó tún ní ṣẹ́kù. Bẹ́ẹ̀ni wá sọ pé Ọlọ́run fi Jóòbù yangàn lọ́dọ̀ Sátánì. Béèrè fún èmi àti yín ní ọjọ́ òní nìyẹn, ǹjẹ́ Ọlọ́run lè fi wá yangàn? Ǹjẹ́ a jẹ́ ẹni tí a jẹ́ orísun ìwúrí sí Ọlọ́run wa? Ǹjẹ́ ó tẹ́ Ọlọ́run wa lọ́rùn ohun tá à ń ṣe? Ǹjẹ́ ó tẹ́ Ọlọ́run wa lọ́rùn bí a ṣe ń rìn? Ǹjẹ́ ó wu Ọlọ́run wa bá a ṣe ń gbé ìgbé ayé wa? Jẹ́ ìgbé ayé wa ó fògo fún Ọlọ́run wa bí? Bẹ́ẹ̀ni sọ pé Jóòbù ò lẹ́nì kejì láyé tó dàbí rẹ̀. Ìdúró rẹ̀ ó jẹ́ ìdúró ṣinṣin. Ìwà rẹ̀ ó jẹ́ ìwà bí Ọlọ́run. Ìgbé ayé rẹ̀ ìgbé ayé ìbẹ̀rù Ọlọ́run ni.
Ó bẹ̀rù Ọlọ́run púpọ̀. Èmi àti yín kọ́, bàbá mọ̀mọ́, ǹjẹ́ a bẹ̀rù Ọlọ́run bí? Ṣùgbọ́n nígbà tí ó tó àkókò, mo fẹ́ ká ṣàkíyèsí pé Ọlọ́run ló gba èṣù láàyè láti dán Jóòbù wò. A ó tún kọ́ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ yìí pé Ọlọ́run ló gba èṣù láàyè yìí. Ṣùgbọ́n mo fẹ́ fi rán wa létí, ká sì tún fi sọ́kàn lónìí pé ayé mi àti yín kò sí lọ́wọ́ èṣù. Ayé mi àti yín kò sí lọ́wọ́ ènìyàn. Ẹ̀mí èmi àti yín kò sí lọ́wọ́ èṣù. Ẹ̀mí èmi àti yín kò sí lọ́wọ́ ènìyàn. Àwọn tọ́lọ́run yọ̀ǹda fún wa, tó bá jọ́lọ́run ló fún ọ o, tí kìí ṣe pé èèyàn ló fún ọ láwọn tó ní o, tí kìí ṣe pé èṣù ló fún ọ láwọn tó ní o, kò sí lọ́wọ́ ayé, ọwọ́ Ọlọ́run ló wà. Fẹ́ ká lè fi ara wa bá ní ọkàn balẹ̀ lọ́wọ́ nípa ti Ọlọ́run wa, wípé ohunkóhun tọ́lọ́run bá gbà láàyè kó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run ló gbà láàyè, kì í ṣe pé ẹnìkan gbọ̀nà ẹ̀bùrú borí Ọlọ́run. Ọlọ́run kò sọ ìṣàkóso nù rí lórí ohun gbogbo lórí ayé mi àti yín, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ọlọ́run ló wà ní ìṣàkóso lórí ìlera wa, lórí ẹbí wa, lórí iṣẹ́ wa. Ó lè má lọ bó a ṣe fẹ́, ó lè má dùn bá a ṣe fẹ́, ṣùgbọ́n mo fẹ́ ká sì mọ̀ pé Ọlọ́run ló wà ní ìṣàkóso. Ibi gbèdéke tọ́lọ́run fèṣù láàyè dé, òun ló ṣiṣẹ́ dé. Ọlọ́run fún láàyè kó fọwọ́ ba àwọn nǹkan yẹn, ó sì fọwọ́ bà á. Ìgbà tọ́lọ́run ò fún láàyè láti fọwọ́ bà á, kò fọwọ́ bà á. Bíbélì wa ṣàlàyé fún wa pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló sọnù lọ́wọ́ Jóòbù lẹ́ẹ̀kan náà. Ẹ máa gbọ́, 7,000 àgùntàn, 3,000 ìbákasíẹ, 500 méjì àwọn akọ màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́ 500 ní àwọn nǹkan tó sọnù lọ́wọ́ rẹ̀. Ní sísọ àwọn nǹkan inú níjọ́ kan náà, kìí ṣe ní pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, kìí ṣe pé ó kọ́ ṣẹlẹ̀ ilẹ̀ dá díẹ̀ rárá, gbogbo ẹ̀ ṣẹlẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé ni. Ó pàdánù gbogbo nǹkan. Nígbà tó pàdánù gbogbo nǹkan yìí, Bíbélì wa sọ pé àwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá wọ́n wà nínú ilé kan náà, gbogbo wọn pátá ló kú lẹ́ẹ̀kan náà níjọ́ kan. Nígbà tí àwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá kú, lójú ènìyàn, Jóòbù ti sọ gbogbo nǹkan nù. Lójú ènìyàn, ó ti tán fún Jóòbù. Lójú ará, lójú ọ̀rẹ́, lójú ohun gbogbo tó wà láyìíká, ó ti tán fún Jóòbù. Arábìnrin rẹ̀ tiẹ̀ wí fún pé kó wulẹ̀ sọ̀rọ̀ òdì sọ́lọ́run, kó wulẹ̀ kú. Ó ló pè é. Ṣùgbọ́n a ṣàkíyèsí pé Jóòbù kò sọ àwọn nǹkan kan nù. Kí ni nǹkan tí Jóòbù ò sọnù? Nǹkan àkọ́kọ́ tí Jóòbù ò sọnù, bó tilẹ̀ jẹ́ kó sọ nǹkan púpọ̀ nù, òun ni pé kò sọ àfojúsùn rẹ̀ nù. His focus. Ojú Jóòbù kò kúrò lára Ọlọ́run. Ẹ̀yin náà wo orí kìíní yẹn, ẹ wo ẹsẹ̀ 21. Bẹ́ẹ̀ni wípé ní ẹsẹ̀ 20 pé nígbà náà ni Jóòbù dìde, ó sì fa aṣọ ìgúnwà rẹ̀ ya, ó sì farí rẹ̀, ó wólẹ̀, ó sì gbàdúrà wípé ní òun ni mo ti inú ìyá mi jáde wá, ní òun ni èmi yóò sì tún padà lọ síbẹ̀. Olúwa fi fúnni, Olúwa sì gbà á lọ, ìbùkún li orúkọ Olúwa. Àfojúsùn rẹ̀, bí àwọn nǹkan ṣe ń sọnù tó lọ́wọ́ rẹ̀, kò kúrò lára Olúwa rárá. Kò ṣe èṣì kúrò lára Olúwa. Kì í ṣe pé bóyá ó sún díẹ̀ kúrò lára Olúwa. Pátápátá ní àfojúsùn rẹ̀ dúró sára Olúwa. Ó dúró ṣinṣin ni. Ẹ̀yin ó rí i pé ó wí pé Olúwa fi fúnni, Olúwa sì gbà á. Èyí tó ń sọ ni pé ní ayé tèmi o, ọwọ́ Olúwa láyé mi wà. Ohun tí Jóòbù ń sọ ni pé láyé tèmi o, Olúwa ló wà ní ìṣàkóso. Ohun tí Jóòbù ń sọ ni pé láyé tèmi o, oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún mi. Ohun tí Jóòbù ń sọ ni pé nínú àìsàn, Nínú ìjákulẹ̀, nínú ìjàmbá ńlá, nínú ewu, nínú ìpami ọkàn, ní àkókò ikú, mo mọ nǹkan kan dájú wípé ẹnìkan péré ló wà ní ìṣàkóso ayé mi, òun náà sì ni Ọlọ́run. Àfojúsùn rẹ̀ ó wà lára Olúwa. Bíbélì ní ká máa wo Jésù. Ṣé nígbà tó bá rọrùn nìkan ló ní ká máa wo Jésù ni? Ìwo rẹ̀ kò kúrò lára Olúwa rárá. Ojú rẹ̀ ó wà lára Olúwa ni. Tó ó fi ọkàn yẹn sí pé Olúwa òun ni ó wà ní orí ìtẹ́. Olórin Dáfídì wípé Olúwa lé olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Nígbà tí Abrahamu nílò láti lọ fi ọmọ rẹ̀ rúbọ, Ísákì bi bàbá pé, bàbá, àgùntàn tá ló dà? Bàbá wí fún un pé Olúwa yóò pèsè ara rẹ̀. Ǹjẹ́ Olúwa pèsè? Bẹ́ẹ̀ ni. Àsọtẹ́lẹ̀ ńlá sì ni bàbá tún sọ níbẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kó yé wa dáadáa ni pé Jóòbù kò sọ àfojúsùn rẹ̀ nù kúrò lára Olúwa. Nígbà tí Jósẹ́fù wà lóko ẹrú, ó ní àǹfààní láti lọ máa dẹ́ṣẹ̀. Ní tí kò sọnù ní àfojúsùn rẹ̀ kúrò lára Olúwa, wípé kódà ní ilẹ̀ ẹrú tó ń wà, Olúwa wà ní ìṣàkóso ni. Kò sọ àfojúsùn rẹ̀ nù rárá rárá. Ó ní ṣébi kí ó ṣe yìí, kémi kí ó ṣẹ̀ sí Ọlọ́run. Kí ni Jóòbù kò pàdánù? Kò pàdánù àfojúsùn rẹ̀, focus. Ojú rẹ̀ sì wà lára Olúwa. Kí ni Jóòbù kò pàdánù? Nǹkan kejì ni pé kò pàdánù ìgbàgbọ́ rẹ̀. Ẹ̀yà wo ìwé Jóòbù orí 13 ẹsẹ̀ 15. Ó jẹ́ ẹsẹ̀ tí gbogbo wa fẹ́ràn láti máa kà. Ó ní bí ó tilẹ̀ ń pa mí, síbẹ̀ èmi ò máa gbẹ́kẹ̀lé. Ibo kí ló lọ́wọ́ máa ṣe? Òun máa gbẹ́kẹ̀lé. Ìtumọ̀ gbígbẹ́kẹ̀lé yẹn ni pé mo fi ìgbàgbọ́ mi sínú rẹ̀, mo sinmi lé. Kí ni Jóòbù kò sọnù? His faith. Kò tó. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá ti dán ìgbàgbọ́ wa wò, a máa padà sẹ́yìn ni. Ìgbà yẹn ló mọ̀ pé mẹ́ta lọ́kan kan ń bẹ láyé. Bó bá ṣe ń yọjú lé ilé ìka ló mọ̀ yọjú lé ilé ìka. A wà máa sáré lórí ìdánwò ìgbàgbọ́ kékeré. Kí ló dé? A nílò láti ní ìgbàgbọ́ tí kì í yẹsẹ̀. Ìgbàgbọ́ Jóòbù kò sọnù láàrin gbùngbùn pé ó sọ kẹ́tẹ́kẹ́tẹ́ nù, ó sọ ìbákẹ́sẹ́ nù, ó sọ akọ màálù nù, ó sọ àwọn àgùntàn nù, ó sọ ọmọ nù, ó sọ ara rẹ̀ nù, ìlera rẹ̀ lọ. Bàbá màmá, kí lẹ tí ì sọnù tẹ́ fi ní kò sọ Ọlọ́run mọ́? Ọ̀pọ̀lọpọ̀ wa tó wò wá bá ti dojú kolẹ̀, á ní kò sọ Ọlọ́run mọ́. Jẹ́ kí n sọ fún wọn pé n tó ń ṣẹlẹ̀ sí ọkọ ló sọ pé Ọlọ́run wà àbí Ọlọ́run ò sí. Ọlọ́run wà. Jóòbù ní bí ó tilẹ̀ ń pa mí, síbẹ̀ bí ó gbẹ́kẹ̀lé. Ohun tí Jóòbù kò sọnù, kò sọ àfojúsùn nù. Ohun tí Jóòbù kò sọnù, kò sọ ìgbàgbọ́ nù. Ohun tí Jóòbù kò sọnù ní ẹlẹ́kẹta, òun ni pé kò sọ ìfẹ́ rẹ̀ nù. Ẹ kí n sọ fún wa pé àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ sí èèyàn tó fi jẹ́ pé ọkàn èèyàn ó gbọgbẹ́, tọkàn èèyàn ó sì di ọkàn tó ní ọkàn ìkorò, téèyàn ò ní lè dáríjì èèyàn, téèyàn ó di ẹni tó yẹ pé gbogbo ènìyàn ni ó kórìíra. Kò ní sí ìfẹ́ kankan nínú ọkàn èèyàn mọ́. Èèyàn ò ní ní ìfẹ́ sí ọmọ mọ́, kò ní ní ìfẹ́ sí ọkọ mọ́, kò ní ní ìfẹ́ sí ọmọ mọ́, kò ní ní ìfẹ́ sí iṣẹ́ mọ́. Ìfẹ́ àwọn ènìyàn máa ń sọnù. Ǹjẹ́ mọ̀ pé nígbà tí Jóòbù sọ ohun gbogbo nù, kò sọ ìfẹ́ rẹ̀ nù? Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n wá, wọ́n sì ń bá sọ̀rọ̀ báyìí, wọ́n sì ń bànú jẹ́. Ẹ gbọ́ nǹkan tó lóun ó ṣe fún wọn tó bá jẹ́ pé òun lòun wà ní ipò wọn. Bíbélì sọ fún wa ní ẹsẹ̀ kẹrin pé nínú ìwé Jóòbù orí 16 ẹsẹ̀ kẹrin, 16:4, ó ní èmi pẹ̀lú lè sọ bí ẹ̀yin bí ọkàn yín bá wà ní ipò ọkàn mi, Èmi lè kó ìkó ọ̀rọ̀ pọ̀ sí yín lí ọrùn, èmi á sì mi orí mi sí yín. Ó ló ṣe é ṣe kémi náà lè mi rí sí yín. Ó ní ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀. Èmi ìbá fi ọ̀rọ̀ ẹnu mi gbà yín ní ìyànjú. Ó ní tó bá jẹ́ pé mi lẹ́yìn ni, dípò tí wọ́n fi máa mi rí, ọ̀rọ̀ ẹnu mi ìyànjú ni ó jẹ́. Ó ní àti ṣíṣí ètè mi ìbá sì ti tu ìbìnújẹ́ yín. Ó ní òun wá ti ṣí ètò òun báyìí, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ jáde yóò tù wọ́n nínú. Nígbà tí Jóòbù wà ní ìṣòro, àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sọra wọn donídàájọ́ ni. Wọ́n sọra wọn dẹni tó mọ̀ tán ni pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ló jẹ́ ibi bá, torí pé nǹkan báyìí ni wọ́n kò mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ ni. Jẹ́ pé ó lè kórìíra wọn kó má ràn wọ́n lọ́wọ́. Ọ̀nà kan péré tọ́lọ́run sì sọ pé òun lè dáríjì àwọn ọ̀rẹ́ rẹ̀ ni pé kí Jóòbù gbàdúrà fún wọn. Tí kò bá gbàdúrà fún wọn ńkọ́? Ṣùgbọ́n kò sọ ìfẹ́ nù lọ́kàn rẹ̀, kò jẹ́ kí ìkorò kó gba àkóso ọkàn rẹ̀. Kí ni Jóòbù kò sọnù? Mò ń sọ fún yín pé kò sọ àfojúsùn nù. Kí ni Jóòbù kò sọnù? Kò sọ ìgbàgbọ́ nù. Kí ni Jóòbù kò sọnù? Kò sọ ìfẹ́ nù. Ìfojúsùn rẹ̀ kò sọnù, ìgbàgbọ́ kò sọnù, ìfẹ́ kò sọnù. Kí ni Jóòbù kò sọnù? Kò sọ ìdàpọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run nù. Jẹ́ mọ̀ pé láàrin gbogbo wàhálà yìí, nǹkan àkọ́kọ́ tá a kà lẹ́ẹ̀kan nínú Jóòbù orí 1 ẹsẹ̀ 20 ni pé ó gbàdúrà. Kí ló ń ṣe yẹn? Ó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà túmọ̀ sí pé bíbọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kò sọ ìdàpọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run nù. Ó sọ ọmọ nù, ó sọ kẹ́tẹ́kẹ́tẹ́ nù, ó sọ bákẹ́sẹ́ nù, ó sọ akọ màálù nù, ó sọ àgùntàn nù. Ṣùgbọ́n ìdàpọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ní bíbọ́ Ọlọ́run sọ̀rọ̀ àti ní gbígbọ́ Ọlọ́run yé kò sọnù. Ẹ̀yin náà wòwe Jóòbù orí 38, 38. Bẹ́ẹ̀ni sọ fún wa ní ẹsẹ̀ 1 pé nígbà náà lolúwa dá Jóòbù lóhùn láti inú ìjì àjàyíká wá. Ta ló ń bá Jóòbù sọ̀rọ̀? Olúwa. Jóòbù ń gbọ́ ohùn Olúwa láàrin wàhálà rẹ̀. Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ tún wo orí 40 ẹsẹ̀ 1. Bẹ́ẹ̀ni sọ pé Olúwa dá Jóòbù lóhùn sí i pẹ̀lú. Olúwa sì ń dá Jóòbù lóhùn. Ẹ wá wo orí 42 ẹsẹ̀ 1. Bẹ́ẹ̀ni wá sọ pé nígbà náà ni Jóòbù dá Olúwa lóhùn, ó sì wí pé bí Olúwa ṣe ń bá Jóòbù sọ̀rọ̀ ni Jóòbù náà ṣe kí ni o, ló ń bá Olúwa sọ̀rọ̀. Àfojúsùn rẹ̀ ọ̀dọ̀ Olúwa ló wà, ìgbàgbọ́ rẹ̀ nínú Olúwa ló wà, kò yẹ̀. Mo sọ pé ìfẹ́ rẹ̀ kò yẹ̀, ṣùgbọ́n ìdàpọ̀ rẹ̀ pẹ̀lú Olúwa ní àkókò bíbọ́ Ọlọ́run sọ̀rọ̀ àti ní àkókò títẹ́tí sí Ọlọ́run, ó ń gbọ́ ohùn Olúwa, ó sì ń bá Olúwa sọ̀rọ̀ láàrin gbogbo wàhálà rẹ̀. Ìwọ ńkọ́? Láàrin gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ sí ọ, ǹjẹ́ ò ń bá Olúwa sọ̀rọ̀? Ǹjẹ́ Olúwa ń bọ́ ọ sọ̀rọ̀? Ǹjẹ́ ò ń ka Bíbélì rẹ? Ǹjẹ́ ò ń ṣí ọ̀rọ̀ Ọlọ́run wò? Ǹjẹ́ ò ń wá ọ̀rọ̀ Ọlọ́run rí láti sọ pé, ah, kí ni ìfẹ́ Ọlọ́run fún mi ní àárín gbogbo wàhálà yìí? Ṣe rí nígbà tí kò sọ ìgbàgbọ́ rẹ̀ nù, tí kò sọ àfojúsùn rẹ̀ nù, tí kò sọ ìfẹ́ rẹ̀ nù, tí kò sọ ìdàpọ̀ rẹ̀ nù pẹ̀lú Olúwa, ǹjẹ́ mọ̀ pé ìrí ojú rere Olúwa rẹ̀ ó rọrùn púpọ̀? Ìwé Jóòbù orí 42 ẹsẹ̀ 12 àti 13. Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú rẹ̀ lọ. Ó rí ìbùkún Ọlọ́run gbà torí pé láàrin gbùngbùn rẹ̀ òun àtolúwa wọ́n dúró ṣọ̀kan ni, kò ṣohunkóhun lòdì sí Olúwa. Ṣọ́mọ̀ pé Olúwa ó fún un lọ́mọ 10? Kì í kàn ṣe pé Olúwa fún un lọ́mọ 10 nìkan, ṣùgbọ́n ó rí ìran kẹrin. Kì í kàn ṣe pé ó rí ìran kẹrin nìkan, gbogbo ohun tó sọnù, 7,000 ó di 14,000, èyí tó jẹ́ 3,000 ó di 6,000, èyí tó jẹ́ 500 ó di 1,000. Gbogbo ẹ̀ lọ́lọ́run dá padà ní ìlọ́po méjì. Téèyàn bá rọ́mọ 10 tó sì rọ́mọ ọmọ wọn títí dé ìran kẹrin, ìlọ́po mélòó ló rí padà yẹn? Ìlọ́po mẹ́rin. Ǹjẹ́ Jóòbù mọ̀ pé òun ó rí? Kò mọ̀. Ǹjẹ́ Jóòbù pinnu pé òun bí gbogbo nǹkan sọnù, àwọn tí ò gbọ́dọ̀ sọnù nìyẹn. Àfojúsùn wa sára Olúwa, ìfojúsùn sọ́dọ̀ Olúwa, ìfọkànsọ́dọ̀ Olúwa yẹn, ìgbàgbọ́ wa nínú Olúwa, Ìfẹ́ wa sí Olúwa àti sí àwọn ènìyàn àti ìdàpọ̀ wa pẹ̀lú Olúwa. A máa ń sọ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́. Ó gbọ́dọ̀ tẹ̀síwájú nínú làálàá àti ìṣòro wa ni. Ìfojúsùn sọ́dọ̀ Olúwa, ìgbàgbọ́ sí Olúwa àti ìfẹ́ sí Olúwa àti ènìyàn, ìdàpọ̀ wa pẹ̀lú Ọlọ́run kò gbọ́dọ̀ dúró rárá. Ṣe rí láyé yìí péyàn ò ní sọ nǹkan nù, ṣàṣà ni. Yorùbá ní ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi, ó ló fọwọ́ mú kan ni. Nínú àwọn nǹkan tá a bá sọnù yìí, bóyá owó, ẹlòmíì pàdánù àkókò, ẹlòmíì ti pàdánù ọmọ, ẹlòmíì ti pàdánù ọkọ, ẹlòmíì ti pàdánù iṣẹ́, ẹlòmíì ti pàdánù ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń sọnù nínú ayé yìí. Rí i dájú pé ìfojúsùn rẹ, ìgbàgbọ́ rẹ, ìfẹ́ rẹ, ìdàpọ̀ rẹ kò sọnù, torí pé ìwọ náà rí ìbùkún Ọlọ́run tí ṣojú rere rẹ̀. Ìlérí Ọlọ́run ni wípé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Fún ẹ̀yin tẹ́ ti pàdánù nǹkan kan tí ọkàn yín ti gbọgbẹ́, mo fẹ́ gbàdúrà pẹ̀lú yín. Ẹ jẹ́ ká tẹrí wa ba níbi tá a wà. Ọlọ́run tó le tó sì lágbára, mi ò mọ irú ipò tí àwọn olùgbọ́ mi àti olùwòran mi wà, ṣùgbọ́n ọkàn ọ̀pọ̀lọpọ̀ gbọgbẹ́ lónìí, wọ́n sì nílò rẹ púpọ̀. Olúwa, ràn ìgbàgbọ́ wọn lọ́wọ́, rán ìtùnú sí wọn, rán ìrànlọ́wọ́ sí wọn, rán ìdáǹdè sí wọn, rán ìbùkún rẹ sí wọn, kó sì rán ojú rere rẹ sí wọn. Ẹ jẹ́ kí wọ́n lè dúró ṣinṣin nínú ìfojúsùn àti ìgbàgbọ́ àti ìfẹ́ àti ìdàpọ̀. Ẹ ṣàánú fún ọkàn kọ̀ọ̀kan, kẹ́ sì forí ọ̀fẹ́ gbà wọ́n. Ògo ni forúkọ mímọ́ yín, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tó o bá ti gba Jésù, mo fẹ́ bá ọ sọ̀rọ̀. O lè pè mí sórí ọ̀kan nínú àwọn nọ́mbà yìí: 07038085652, 07087682122, 07055307492. Ẹ bá ní ìbéèrè pẹ̀lú àwọn nọ́mbà yìí, a ó dá yín lóhùn, a ó lè ràn yín lọ́wọ́. Nọ́mbà kẹta yẹn tí mo pè yẹn, 07055307492 yẹn, ó ní WhatsApp wa. Bóyá ẹ nílò ìmọ̀ràn ni, ẹ nílò àdúrà, àbẹ́ ẹ ní ìbéèrè, a ó lè ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n nínú gbogbo tó o bá sọnù, wọ́n sọ ìgbàgbọ́ nù, wọ́n sọ àfojúsùn nù, wọ́n sọ ìfẹ́ nù, jọ̀ọ́ wọ́n sọ ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nù. Ó dàbọ̀.
Adùn